Sí bó ṣe lè wù kó rí, ó lóun Ọlọ́run òun máa pín Nàìjíríà. Olúwa ló sọ bẹ́ẹ̀ fún mi. Ó ní, "And Yorùbá will go on its own." Ó ní nǹkan tèmi Ọlọ́run ti pinnu ni, ó ní yóò dẹ̀ ṣẹlẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún mi pé Nàìjíríà ti wà ń coma o. Bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà wà ń coma.
Kábíyèsí.
Ó wá kù ẹni tí ó resuscitate Nàìjíríà, ó kù ẹni tí ó fún Nàìjíríà lọ́ksíjìn kó lè jí sáyé.
Ah, ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́ nǹkan tí wòlíì sọ o. Wòlíì ní Nàìjíríà máa pín, pé ó di dandan kíkíni kí Nàìjíríà ó pín. Ẹ wo, ẹ wá nǹkan kẹ́ fìdílé, kẹ́ wá gbọ́ nǹkan tí wòlíì èyí tí wọ́n sọ.
Nǹkan tí mo rí, ó dàbí ewúro. Bẹ́ẹ̀ ni.
Ewúro.
Á korò bí jogbo lóòótọ́, ṣùgbọ́n mo rí adùn nígbẹ̀yìn fún àwọn tó bá lè gbàdúrà. Bí wọn ò bá fẹ́ kí Nàìjíríà ó kú, kí Bọ́lá Ahmed Tinubu, the president of Nigeria, His Excellency, he should do something concerning the state of the nation. He should do something concerning the security in Nigeria. It's very, very important than 2027 election. Ètò ààbò ilẹ̀ Yorùbá, ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣe pàtàkì jù election 2027 lọ. Ẹ bá wa sọ fún ààrẹ, àkókò kan ń bọ̀. Ẹ kọ tí mo fẹ́ sọ yìí sílẹ̀, wọ́n máa lẹ òkò mọ́ àwọn ọba ìlú. Ẹ kọ ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Àkókò kan ń bọ̀, wọ́n máa lẹ òkò, they will stone a king to death. Àkókò yẹn ń bọ̀ tí wọ́n sọ̀kò pa ọba. Àkókò kan ń bọ̀ tí wọ́n sọ òkò pa àwọn rep. Àkókò kan ń bọ̀ tí wọ́n sọ òkò pa àwọn senator, torí pé ìlú ò fara rọ. A lot of things ló ń ṣe.
Ẹ lọ́lọ́run gba ẹnu yín sọ ní ètò dẹ̀ ń jẹ́ kàyéfì sí wa, tó tẹ̀ jẹ́ pé àwọn ìròyìn míì wà níbẹ̀ tó jẹ́ pé ó jẹ́ tó ń gba omi lójú ènìyàn. Pàápàá jùlọ, ẹ sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ oṣù pé ká gbàdúrà pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State, ní èyí tí a dẹ̀ ń gbọ́, tí a dẹ̀ ń rí bí àwọn bandits, àwọn kidnappers, bí wọ́n ṣe ń gbé àwọn èèyàn, tí wọ́n ń pa àwọn èèyàn lọ́tùn lósì, kì í tún ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan. A tún rí bó ti ń ṣẹlẹ̀ ní àwọn ìlú míì náà bí nílẹ̀ Yorùbá ṣá. Ìṣọwọ́ táwọn arábí ṣe ń sọṣẹ́, ó ní agbára. Bákan náà, ẹ tún sọ̀rọ̀ nípa train crash. Eléyìí náà jẹ́ nǹkan tó ìkan tiẹ̀ ti ṣẹlẹ̀ bí ọ̀sẹ̀ tó lọ, tá à ń gbọ́ tí suicide bomber tó lọ bomb nínú títí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ẹ̀mí wọn lọ sí. Eléyìí jẹ́ nǹkan tó báyàn nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ kí n tún kọjá lọ sí ilẹ̀ Amẹ́ríkà. Bàbá, ẹ sọ̀rọ̀ nípa Trump pé ká gbàdúrà fún ní bí oṣù mélòó kan sẹ́yìn, ní eléyìí tí a dẹ̀ ń rí ìfarahàn bí wọ́n ṣe àwọn agbénipa, because lẹ́nu bí oṣù kan sísìn, ó di ẹ̀ẹ̀mejì attempt, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti ń yìnbọn ní White House, nílé tó jẹ́ wípé Ọlọ́run ló ń kó yọ àti àwọn èèyàn bọ̀. Èmi tó wá wò ó láǹgù kan pé eléyìí tí wọ́n ń lépa ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà káàkiri, ṣé kò ní í ṣe nípa òfin tuntun tó ṣègbéjáde ń sìn pé àwọn tí ò bá ní kinní o, ká máa lé wọn padà sílùú wọn bọ́? Báwo la ṣe imagine ẹni tó ti wà níbìkan fún 20 years, bá ní tí ò bá ní kó máa lọ ìlú ẹ̀ kó lọ?
Ṣe rí lórí ìyẹn, ní 2025, Ọlọ́run sọ fún mi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn immigrant, àwọn tí ò ń ṣe ọmọ Amẹ́ríkà ní Donald Trump máa lé dànù.
Amẹ́ríkà.
Ọlọ́run ló sọ fún mi báyìí. And ìgbà yẹn, mo sọ fáwọn èèyàn pé ẹ gbàdúrà báyìí, gbàdúrà, nǹkan báyìí ó ṣe kí ni, ó ń bọ̀ o, ó máa ṣẹlẹ̀ pé Trump máa lé many, many people. Bí nǹkan tí mo rí máa ń pé ẹnìkan ń bọ̀ in form of a beast, ó máa le, pé ìjọba Trump ó máa le gan. Àwọn tí wọ́n bá lè lọ wò kán lọ wo fídíò gbà yẹn tí Ọlọ́run sọ fún mi gbà yẹn. Ṣe rí àwọn eléyìí tó ń ṣẹlẹ̀ tí nísìn, nígbà tí ọ̀rọ̀ Wọlé Ṣóyínká ṣẹlẹ̀, tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀yin 12 Star TV náà lẹ béèrè lọ́wọ́ mi gbà pé ojú wo ni mo fi wò. Mo ní nǹkan tọ́lọ́run sọ fún mi ni pé Donald Trump fẹ́ send signal nígbà tó bá lé somebody like Wọlé Ṣóyínká, pé nǹkan tó ń gbìyànjú àìsàn fẹ́ fún àwọn èèyàn signal, signal yẹn ló ti dé, ó fẹ́ lé wọn dànù. Nígbà tẹ́ bá ní òkè ẹni tí ò níwèé kó lọ process ìwé láti country rẹ̀ wá sí, automatically ó mọ̀ pé wọn ò ní fún wọn, ó fẹ́ dọ́gbọ́n yọ wọn ni. Tó o bá dẹ̀ lọ kó lọ process ìwé ẹ̀, wọn ò ní fún ẹ níbi tó wà. Ìyẹn wà kọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, wàá tún di illegal. Ṣe get nǹkan tí mò ń sọ? So ìjọba ẹ̀ máa tough, ṣùgbọ́n káwọn èèyàn fọkàn balẹ̀, torí pé ọ̀rọ̀ Trump, nǹkan tí mo rí, ó dàbí ewúro. Bẹ́ẹ̀ ni.
Ewúro.
Á korò bí jogbo lóòótọ́, ṣùgbọ́n mo rí adùn nígbẹ̀yìn fún àwọn tó bá lè gbàdúrà.
Ìjọba Trump, adùn wà ní the end fún àwọn ṣe gbọ́, àwọn tó bá lè gbàdúrà, torí pé ó máa pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́kún. Ṣùgbọ́n àwọn tó bá lè gbàdúrà dáadáa, adùn ó wà ní ìparí fún wọn, fún àwọn tó bá lè múra, torí pé war ni, ogun ni, ogun ni, ìjọba ẹ̀ le. Ṣẹ́rí kí n kúrò lórí ilẹ̀ Amẹ́ríkà, ẹ sọ̀rọ̀ nípa ti train crash.
Train
Ìyẹn ti ẹ̀kọ́ lèmi fẹ́ sọ bí ó sọ èyí tọrọ dé train crash. Ọlọ́run máa ń fi nǹkan míì hàn, kì í ṣe pé ó kàn wá. Ọ̀rọ̀ ṣé Indonesia, Pakistan gbọ́dọ̀ tiẹ̀ tí ló ṣẹlẹ̀, ìyẹn ò lè kan Nàìjíríà. Bó nípa ti bandit tẹ́ mẹ́nubà yẹn Nípínlẹ̀ Ọ̀yọ́, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣèjọba, àwọn lẹ́ẹ̀ka máa pè ní elétí ikún.
nípínlẹ̀ Ọ̀yọ́.
Kí ni mo pè é? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣèjọba wa nílùú yìí, elétí ikún ni wọ́n. Ní tí wọ́n ń pè lélétí ikún ni títí fi gbọ́rọ̀. Kò sí ìmọ̀ràn tẹ́ ẹ lè fún wọn. One mission, one agenda tán ní lọ́kàn náà ni pé ká sáà rule. Ruling wọn ò ní ṣe pé bóyá kára ó tu aráàlú àbí kára dẹ aráàlú, kì í ṣe priority wọn, because by now, ká tún kò lọ́dọ̀ àwọn ìjọba, àtijọba àtọba, they are all the same thing, wọ́n ń ṣàkóso ìlú ni. Èmi lérò pé èrò tèmi lélẹ́yìí, by now ó yẹ kí gbogbo ìjọba ti pé ká call for state of emergency lórí ọ̀rọ̀ security ńlẹ̀ Yorùbá. Ètò ààbò ń ṣe nǹkan téèyàn kàn máa ń fi ọwọ́ òṣèlú àbọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà mú. Àwọn tó wá kóyàn ní school l'Ógbómọ̀ṣọ́ area yìí, wọn àkókò béèrè bóyá ọmọ Muslim ni, wọn à béèrè bóyá ọmọ aláwo, bóyá ọmọ aláàfáà, ẹ palẹ̀ gbogbo wọn mọ́ ni, wọn kó wọn lọ. So ó yẹ kí àwọn ọba, kí ni ìgbésẹ̀ tí wọ́n ń gbé lórí ọ̀rọ̀? Kálukú jókòó náà ni n tó sún orílẹ̀-èdè Nàìjíríà dé. Nàìjíríà ti wà ń coma o. Bí mo ṣe ń sọ̀rọ̀, orílẹ̀-èdè Nàìjíríà wà ń coma.
Kábíyèsí.
Ó wá kù ẹni tí ó resuscitate Nàìjíríà, ó kù ẹni tí ó fún Nàìjíríà lọ́ksíjì kó lè jí sáyé. Ṣé ń gbọ́rọ̀ mi? Coma gidi ní gbogbo ní Nàìjíríà wà lọ́wọ́ ẹ̀. Ọlọ́run nìkan nínú àánú rẹ̀ òun ló lè jí orílẹ̀-èdè Nàìjíríà o, torí orílẹ̀-èdè tí ìtàjẹ̀sílẹ̀ bá ń lọ tó dẹ̀ dàbí ẹni pé nǹkan kan ò ṣẹlẹ̀, ṣé kò tíì sí ń coma? Orílẹ̀-èdè tá a bá ti ń pààyàn bí ẹni pẹran tí nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀, ṣé kò tíì sí ní coma? Orílẹ̀-èdè tí ìjọba wà tí ìjọba ò ṣe bí ẹni pé ètò ààbò tiẹ̀ jẹ́ nǹkan kan, sí orílẹ̀-èdè yẹn ò sí coma? Orílẹ̀-èdè tí àwọn ọba aládé wà nílùú tí wọ́n dẹ̀ ń ṣe bíi pé nǹkan kan ń lọ normal, ìlú yẹn wà ń coma. Nàìjíríà wà ń coma lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ á kéde fún àwọn kí ààrẹ wa orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n múra o. Bí èèyàn bá wà ń coma, bí wọn ò bá rí ìtọ́jú sí pé ó máa gbẹ́mìí mì gbẹ̀yìn ni. Bí wọn ò bá fẹ́ kí Nàìjíríà ó kú, kí Bọ́lá Ahmed Tinubu, the president of Nigeria, His Excellency, he should do something concerning the state of the nation. He should do something concerning the security in Nigeria. It's very, very important than 2027 election. Ètò ààbò ilẹ̀ Yorùbá, ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣe pàtàkì jù election 2027 lọ. Ẹ bá wa sọ fún ààrẹ. Ẹnìkan kọrin, ó ní kò sọ́ba tí ò da, ó ló lè jẹ́ jòyè burúkú. Tó bá jẹ́ pé jòyè burúkú làwọn mínísítà, ẹ̀yin èèyàn náà, ẹ bá a send ẹ̀. Bó jẹ́ àwọn ọmọ ààrẹ lẹ́ send ẹ̀ sí, ẹ jẹ́ kán mọ̀ pé ìlú ò fararọ. We need peace and tranquility in this country. Eh? Nígbà wo? Ní ọdún 1979, wọ́n ní ẹ gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run o, bá wa mú Nàìjíríà dá o. Ó di 1986, Babangida ti wà ń bẹ̀. 1986, Ọlọ́run o, Nàìjíríà, Jésù, Jésù, jẹ́ kí Nàìjíríà dà, jẹ́ kó dà. Nàìjíríà 1986, ṣé kò better Nàìjíríà 2026, 40 years later? Ní 1993, nígbà àwọn riot, nígbà tí wọ́n àná election, riot oríṣiríṣi ló ṣẹlẹ̀. Ọlọ́run o, gbà wá. Bí CAC ṣe ń gbàdúrà, bẹ́ẹ̀ ni àwọn ọlọ́wọ́ náà, àwọn oníkìní kan, kálukú ń gba tiẹ̀. Ọlọ́run gbà wá, gbà wá, gbà wá, orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó kógun jàlú yẹ̀bá sẹ́gbẹ̀ẹ́, ó fi ìjọba fìdí ẹ̀ sí, àṣetún ń gbàdúrà. Wọ́n tún léyìn kó àtúnmúkájúkó, àtúngbéyàn sórí oyè.
Ọlọ́run gbà wá, Nàìjíríà lè, Nàìjíríà lè. Wọ́n dàkàn wá nǹkan fún yẹn, yẹn gbọ́nà ọ̀run lọ́ntì ẹ̀. Nàìjíríà 2026, a sì tún ń gbàdúrà ní orí Ọlọ́run o, ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà dọwọ́ rẹ̀, Ọlọ́run gbà wá, gbà wá. Ní ìgbà wo? Bíbélì sọnù Psalm 137, ó ní Jerusalem, ó ní bí èmi bá gbàgbé rẹ, ó ní jẹ́ kí ahọ́n mi kó lẹ̀ mẹ́rìgì, ìyẹn ni kó má lè sọ̀rọ̀ mọ́. Ó ní bí èmi ò bá fi ẹ́ sí olórí ayọ̀ mi, ṣé àwọn tí wọ́n ń rù Nàìjíríà lónìí, ṣé wọ́n fi Nàìjíríà sí olórí ayọ̀ wọn? Wọ́n make it as priority. Kálukú ń lọ ń contest election, election náà ni. It's good. A sọ pé kò sí, ìjọba gbọ́dọ̀ wà. Kò sí ibìkan láyé tí ìjọba ò lè sí, ìjọba gbọ́dọ̀ wà. Bíbélì dẹ̀ sọ nínú ìwé Róòmù, ó ní kí olúkúlùkù ọkàn, ó ní kó tẹríba fún àwọn aláṣẹ, ìyẹn aláṣẹ tó bá ṣe normal, ìyẹn ọba ìlú tó bá ṣe normal. Àkókò kan ń bọ̀, ẹ̀kọ́ tí mo fẹ́ sọ yìí sílẹ̀, wọ́n máa lẹ òkò mọ́ àwọn ọba ìlú. Ẹ̀kọ́ ọ̀rọ̀ tí mo ń sọ yìí, àkókò kan ń bọ̀, wọ́n máa lẹ òkò, they will stone a king to death. Àkókò yẹn ń bọ̀ tí wọ́n sọ̀kò pa ọba. Àkókò kan ń bọ̀ tí wọ́n sọ òkò pa àwọn rep. Àkókò kan ń bọ̀ tí wọ́n sọ òkò pa àwọn senator, torí pé ìlú ò fara rọ. A lot of things ló ń ṣẹlẹ̀ and nobody is talking about it. Ó yẹ kí a pe àró, ká pe ọ̀dọ̀fin. Bẹ́ẹ̀ ni. So lórí àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn mọ̀, ẹ̀yin lẹ ló ń kàn ń ti ọ̀pá bọ̀ ṣá, ṣùgbọ́n ṣá ntọ́lọ̀ ń sọ fẹ́mi o, ṣe rí ẹ gbọ́ ẹja eléyìí, ohun Olúwa ni. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ̀kọ́ lẹ̀, ohun Olúwa ni. Ọlọ́run ní kò sí bó ṣe lè wò kó rí, ó lóun Ọlọ́run òun máa pín Nàìjíríà. Olúwa ló sọ bẹ́ẹ̀ fún mi. Ó ní and Yorùbá will go on its own. Ó ní nǹkan tèmi Ọlọ́run ti pinnu ni, ó ní yóò dẹ̀ ṣẹlẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún mi pé ó ní kò sí ẹni tí ó gba glory yẹn, pé èyà tí ì bá ṣe mi la fi gba Yorùbá Nation. Ọlọ́run ní kò sẹ́ni tó máa gba glory yẹn, but certain, ó certain pé Yorùbá Nation ń bọ̀. So ẹ má bọkàn jẹ́. Ẹ jẹ́ kí n já bá sọ̀rọ̀ Bíbélì, ẹ jẹ́ n sọ ti Yorùbá ká tó tún sọ ti science. Àwọn Yorùbá ní irú ń bẹ ní pẹpẹ, wọn ló ògìrì ń bẹ, ṣé àmù àbúgbóná lógìrì wà. Wọ́n ní ẹ sọ fún ìyàwó kí ìyàwó má bọkàn jẹ́, ọbẹ̀ ó sì dùn. Ẹ sọ fún gbogbo ọmọ Yorùbá, onílé kóró, onílé kóró, jàre má bọkàn jẹ́ o, ọ̀la rẹ̀ á dára. Ó korò lóòótọ́ lónìí, ó le lóòótọ́ lónìí, ìdágìrì wà lóòótọ́ lónìí, ṣùgbọ́n mo rí ọjọ́ ọ̀la tó dára. Ó jẹ́ nǹkan tí màá sọ.
Prophet and scientist Olúṣọlá Alábí. Tó bàbá, oṣù karùn-ún ló tún parí lọ yìí. Kí ni àwọn nǹkan tí Ọlọ́run fi hàn yín nípa orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri gbogbo àgbáyé?
Ẹ tún béèrè tọ́lọ̀ fi hàn nípa orílẹ̀-èdè. Ok, eléyìí tá a sọ yìí, ṣé ọ̀rọ̀ Nàìjíríà náà ni ohun tọ́lọ̀ ń sọ. Àwọn olóṣèlú ni kí wọ́n kè sára, àwọn ọba ìlú ni kí wọ́n kè sára. You are asking about the state of the nation. Àwọn nǹkan tí mo ti sọ, àwọn tọ́lọ̀ ń sọ fún mi ni ó ní bọ́lọ́run ọba ọ̀run tí máa ń sọ̀rọ̀ nígbà ní, ó tún bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ lónìí. Arákùnrin, òótọ́ ni ohun tó bá wí fún ọ, ohun kan láì gbọ́dọ̀ má ṣe gbọ́ràn. Just obey, trust and obey, that's all. N tó lè mú ìtẹ̀síwájú wá, Bíbélì sọ wípé ó nígbà tá a bá gbé ènìyàn búburú lékè, ó ní ìwà búburú á dẹ̀ pọ̀. Tẹ́ bá gbé àwọn ẹni ìkà, tẹ́ bá fi wọ́n sí ipò agbára, ó ní ìwà búburú yóò pọ̀. Àwọn kan tẹ́ ẹ̀ ń rí nìyẹn o, àwọn kan tó ṣẹlẹ̀ nìyẹn o. Orílẹ̀-èdè Nàìjíríà rẹ̀, ṣùgbọ́n ṣá, èmi mọ̀ pé gbogbo ẹni tó ń gbọ́ mi lónìí, ẹ ò rí tí ń ṣe lábẹ́ bó ti wù kó rí ní orílẹ̀-èdè, ẹ ò rí tí ń ṣe.
Àmín.
Ọdún 2027 tún ti dé. A lot of them wọ́n sáré kiri sọ́tún sósì nípa ọ̀rọ̀ ọdún 2027. Wẹ́ ṣe rí, èmi ò tí mi tí lọ́rọ̀ sọ lórí yẹn. Àkókò ṣì ń bọ̀. Ìsìnkú Ọlọ́run bá mi sọ̀rọ̀, èmi máa ń dúró de àkókò tọ́lọ́run bá ní tell them this. So mo máa sọ.
Bọ̀n tó bá wù kálukú, ẹ jẹ́ kó máa ṣe. Ó ní ẹ sọ fún olódodo, ó ní pé kí ni? Ó ní pé yóò dára fún un, yóò jẹ́ iṣẹ́ ọwọ́ rẹ̀ lólúwa wí. Ó ní ẹ sọ fún ènìyàn ìkà pé ègbé ni fún un. Ṣé ẹ mọ̀ túmọ̀ ègbé? Àbẹ́ ẹ̀ mọ̀ pé kò ní dáa fún un. Gbogbo àwọn tí wọ́n ń kógun jàlú lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀rọ̀ Ọlọ́run ló sọ, ó ní ẹ sọ fún ènìyàn olódodo pé yóò dára fún un. Ṣé gbogbo àwọn tí wọ́n ń pààyàn nílùú yìí, àwọn bandits tán kó yàn wọlé, Bíbélì ló sọ, torí pé ènìyàn ègbé ni wọ́n. Bíbélì ní ká sọ fún wọn pé kò ní dáa fún wọn. Bẹ́ẹ̀ lolúwa wí.
Mo fẹ́ béèrè nípa àwọn ètò tọ́lọ́run tí ọwọ́ yín gbé kalẹ̀, ètò tá a máa ń ṣe lóṣooṣù, mystery impartation, títòṣù kẹfà tó ń bọ̀ yìí, ìjọ wo, àkókò wo ló tún máa bọ́ sí?
Ṣe rí mystery impartation tí oṣù kẹfà tó ń bọ̀ yẹn, tí oṣù kẹfà tó ń bọ̀ yẹn, ó máa jẹ́ ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2026. Ọjọ́ agbára ló máa jẹ́, ọjọ́ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ló máa jẹ́. Ó mú mi rántí orin kan bọ̀, máa kọ létà. Ṣé rí ibikíbi táwọn èèyàn bá ti láǹfààní àti wá, ẹ jẹ́ kí wọ́n wá láti wá ní ìrírí ìbápàdé agbára Ọlọ́run. Àwọn ènìyàn ṣe ráwọn ní mystery impartation tó oṣù karùn-ún tó kọjá, tó ń kọjá lọ yìí, àwọn testimony tí mo gbọ́ ni àwọn healing, àwọn ènìyàn tí Ọlọ́run wòsàn. Mo gbọ́ testimony àwọn tí ò níṣẹ́ tí Ọlọ́run fún ní iṣẹ́. Mo gbọ́ testimony àwọn tí wọ́n dá wọn dúró. Ó wà nínú prayer tá a gbà ń rọ̀lẹ́ o, màá play testimony yẹn fún yín. Àwọn tí wọ́n yọ níṣẹ́, wọ́n dẹ̀ tún gbà wọ́n padà síṣẹ́ yẹn. Ṣé hàn pé mo ní ká gbàdúrà yẹn dáadáa? Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ agbára. Àwọn tí ọ̀nà dí mọ́, Ọlọ́run ló máa la ọ̀nà fún wọn. June 12, Ọlọ́run fẹ́ la ọ̀nà fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àwọn èèyàn kan máa rọ́nà lọ láyé. Àwọn èèyàn kan wọ́n máa gba ìwòsàn nínú àwọn àìsàn ọlọ́jọ́ pípẹ́. Àwọn ènìyàn kan tó jẹ́ pé wọ́n ti ń sun ẹkún lórí nǹkan kan fún ìgbà pípẹ́, Ọlọ́run fẹ́ nu omijé ojú ọ̀pọ̀lọpọ̀ èèyàn nù ní inú mystery impartation ní June 12. Ìdá àwọn tó bá lè wá physically àbí àwọn tó wà online, kò sẹ́ni tí ò ń jẹ́rìí ságbára Ọlọ́run o. Ẹ̀yin náà ṣáà máa ń wá. Kò sẹ́ni tí ò kẹ́ ń jẹ́rìí sí agbára Ọlọ́run physically and online. So June 12 yìí, ó tún jẹ́ ọjọ́ agbára ní number 1 Túndé Ọ̀dẹ́yẹmí Street, ní Bákàrẹ̀ bus stop, Igando Road, Ìkọ̀tún lẹ́kọ̀ọ́. Ìkọ̀tún ní ibi tí church wa wà. Ìkọ̀tún ló wà, kì í ṣe Ìgàndò. Ìkọ̀tún bọ̀ Ìgàndò, Ìkọ̀tún road. Tí èèyàn bá ń bọ̀ láti Òṣòdì, ó máa dé Ìkọ̀tún, àti Ìkọ̀tún máa wá lọ ọ̀nà tó ń lọ Ìgàndò road, Bákàrẹ̀ bus stop. Tí èèyàn bá ń bọ̀ látọ̀nà Ẹgbẹ́dá, tó bá jọ́pọ̀ náà Ṣẹ́rí ló gbà wá wá sọ́nà Ìgàndò, ó máa dé Ìgàndò, àti Ìgàndò ló máa ti wá locate ọ̀nà tó lọ Ìkọ̀tún. Tó bá ń bọ̀ láti Ìyànàmbà, ó máa dé Ìgàndò. Tó bá ń bọ̀ láti Ìkẹjà, ó máa dé Ẹgbẹ́dá. Ẹgbẹ́dá wàá fèsì Ìkọ̀tún, ọ̀nà tó lọ Ìgàndò, Ìgàndò road, Ìkọ̀tún. Ibẹ̀ ni Opat building wà tó yí mystery impartation ti máa wáyé ní June 12. Ó máa lágbára gan-an. Màá rọ gbogbo ẹni tó bá láǹfààní kó náà wá rí ìrírí ìbápàdé agbára Ọlọ́run. Ẹ wá mọ̀ ohun tí wọ́n ń pè. Ṣé ẹ mọ̀ yìí pé ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé adùn kan ṣì wà nínú Jésù? Ìdí ni pé ẹlòmíì ti gba ẹnìkan wá bá mi ń jọ́ kan, ó ní, "Daddy," ó ní, "mo ti gbajàgbajà gbàdúrà," ó ní nǹkan kan ò ṣẹlẹ̀. Mo ní kí ló tẹ̀yìn gbajàgbajà gbàdúrà? Ó ní sáà, ó ní nǹkan tí mo fẹ́ sọ ni pé ó ní mo ti gbàdúrà gan nínú ayé. Ó ní ṣe fẹ́ gbọ́? Ó lóun ti gbàdúrà dànù. Mo ní, àwọn ọ̀rọ̀ yìí gan, àwọn ọ̀rọ̀ yìí le. Ṣẹlẹ̀ tó bá ti gbàdúrà gidigidi, ntọ́lọ́run gbé mystery impartation fún, Ọlọ́run ló sọ fún mi. Àwọn tó dẹ̀ jẹ́ ẹlẹ́rìí, wọ́n ń gbọ́ nǹkan tí mò ń sọ yìí, pé ẹni tó ti rin ìrìn àjò àdúrà nú ayé tí ò dẹ̀ rí solution, kó wá sí mystery impartation, kó wá ní tí wọ́n ń pè ní ìrírí ìbápàdé agbára Ọlọ́run. Ẹ̀yin ò mọ̀dí tá a fi pè ní mystery impartation. Kì í ṣe pé adédé mú mystery impartation. Àwọn nǹkan tí ò yé èèyàn, àwọn àdìtú Olódùmarè, àwọn ló ń jẹyọ. Àwọn tọ́lọ́run bá dẹ̀ ní ká fáwọn èèyàn lọ́dọ̀ yẹn, á tún ṣe fún wọn. Ọ̀fẹ́ náà lákòókò ṣe fáwọn èèyàn. Bọ́lọ̀ ń ṣe rán wa nìyẹn. So kò ní iye millions tó cost.
But n tó wà important ni pé tọ́lọ́run bá rán yàn ṣe ṣe, that's all.
Ẹ ṣeun ṣeun púpọ̀, bàbá wa nínú Olúwa. Àwọn flyers yín tá à ń rí nípa ìrìn àjò tẹ́ ẹ rìn lọ sí ilẹ̀ mímọ́ Jordan, báwo tiẹ̀ ní ìrìn àjò yẹn? Báwo ni, kí ni preparation àbí nípa àwọn tó ń tẹ̀lé yín lọ, ìrírí o, báwo ni gbogbo ẹ̀?
Ẹ ṣe rí nípa ti Jordan, date tí May la fẹ́ lọ tẹ́lẹ̀ yẹn nínú oṣù yìí, Ọlọ́run ló ní no, pé ká cancel ẹ̀, pé July is the best time for us láti lọ sí Jordan, pé torí òun Ọlọ́run ṣe rí, Ọlọ́run ó ti ṣèlànà agbára sílẹ̀ fún àwọn ènìyàn. Mo sọ, mo ní ẹni tó bá ní opportunity around the world, ara àwọn tó ń bọ̀ láti Australia, ara àwọn tó ń bọ̀ láti Canada, America, ara àwọn èèyàn tó ń bọ̀ láti United Kingdom. So a máa pàdé àwa kan àti Nàìjíríà láti máa lọ on the 20 sí 27. Òun ni gbogbo program yẹn. A fẹ́ lọ gbàdúrà, a fẹ́ sáré tap májẹ̀mú Ọlọ́run kan láwọn orí ilẹ̀ yẹn, káwa tún mú, káwa mú nǹkan tá a fẹ́ mú, ká tún máa bọ̀, kí kálukú dẹ̀ máa ṣe rere níbi tó bá wà nínú ayé. Jésù gan sọ fáwọn ọmọ ẹ̀, "Let's go to the other side." Ṣẹ̀rẹ́ mi náà tí mò ń sọ yìí, kì í sọ̀nà kan mo ti máa ń gbàdúrà. Bá gbàdúrà létí òkun lónìí, ẹ lè bá mi ń bì lọ́la, ẹ lè bá mi ń bì lọ́la, because covenant Ọlọ́run pọ̀ káàkiri nínú ayé. So gbàtẹ́ ẹ bá tap ń bì, tap ń bì, á dodidi àmì láti ṣe rere, àmì láti rọ́nà lọ, àti àwọn àṣẹ kan máa máa bá yàn rìn. So ẹ jẹ́ ká lọ. Ẹni tó bá lóore ọ̀fẹ́ láti lọ, kàn jẹ́ ká jọ lọ. Ẹ máa rí nǹkan tí wọ́n ń pè ní agbára Ọlọ́run. Àwọn tí ó dẹ̀ láǹfààní lélẹ̀ gbà tó bá yá, àwọn náà Ọlọ́run á fún wọn lóore ọ̀fẹ́. But July là ń lọ, 20, 27, àti padà sí Nàìjíríà. So bó ṣe jẹ́ lórí ìyẹn nìyẹn.
Àdúpẹ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run nípa àti yẹn. Ọlọ́run àtúbọ̀ máa kún yín lágbára. Bàbá, a tiẹ̀ ń gbọ́ nípa ti Sunday Igboho pó dá security network kan lẹ̀, wọ́n pè ní Ìjà Ẹkùn. Àwọn kan tiẹ̀ ń kọ ìró ẹkùn ẹ̀mọ́, oríṣiríṣi là ń rí lórí ayélujára. Àwọn kan tiẹ̀ níjọba ti buwọ́ lù, àwọn kan ní ò buwọ́ lù. Ókè wọlé ká tiẹ̀ gbá mú bọ́ àṣẹ nípa ẹni ẹ̀mí kílẹ̀ yín rí sí i pé Sunday Igboho ó dá, ṣé fún dídá tó dálẹ̀ fún tilẹ̀ Yorùbá nìkan ni, àbí fún bóyá láti máa ṣe support fáwọn olóṣèlú ni, àbí?
Ṣe rí lórí eléyìí tí wọ́n ní Sunday Igboho dá sílẹ̀, ṣe rí, for now and to some extent, ó dáa.
Kò dáa.
Ó dáa, ó dáa, ó dáa.
Ó dáa.
Mo lè commend wọn fún effort yẹn, torí pé ibi tọ́rọ̀ mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà ti wà ní emergency mode. Ó ń tan red pọ́n pọ́n pọ́n. Emergency mode lètò ààbò Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àfi k'Ọlọ́run kó gbà wá o nílẹ̀ Yorùbá. Ẹ ti gbàgbé àsọtẹ́lẹ̀ tí mo sọ fún yín ní, ṣé ó ti lọ, ó ti lé lóṣù kan? Mo ní mo rí bí octopus. Ẹ ti gbàgbé? Mo ló wú nawọ́ sí gbogbo. Ẹ wo gbogbo tó ń ṣẹlẹ̀ nínú oṣù yìí. Mo ló ọwọ́ octopus yẹn, mo ló dúró sáàárín gbùngbùn, ó wá nawọ́ káàkiri, ọwọ́ yẹn ẹ̀jẹ̀ ló fi ń sọ̀kì ní gbogbo ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n Ọlọ́run máa rán iná, ó dẹ̀ máa pa wọ́n run. Gbogbo àwọn ẹranko òkùnkùn tó ń mu ẹ̀jẹ̀ nílẹ̀ Yorùbá, Ọlọ́run máa pa wọ́n run lórúkọ Jésù. Ọlọ́run máa fi ogun ẹ̀yìn, ó máa fi jà wọ́n. Ṣé ẹ rí àwọn ìjà ẹkùn àbí bẹ́ẹ̀ ṣe pé bẹ́ẹ̀ ṣe ń sọ, mo fi ẹ̀mí wò ó, wọ́n máa dáa to some extent. Ẹ jẹ́ kí n fi àwọn security outfit tí Sunday Igboho dálẹ̀, kí n fi wọ́n wé ẹ̀gúsí bíi bàrà tí ó jẹ́ pé tinú ẹ̀ tẹ́ bá ti kó jáde, tó bá pẹ́ ìta ẹ̀ ní nídẹ̀mọ́. Ṣe fún ìgbà díẹ̀ wọ́n máa dáa, ṣùgbọ́n tó bá yá níbi ọdún díẹ̀, torí pé n tí ó fà á ni pé mi sọ pé Sunday Igboho ní good intention, intention pure. Ṣe rí gbà yẹn àwọn àṣàwọ̀ àti wọlé débi pé ẹ̀kọ́ nǹkan tí mò ń sọ ẹ lẹ̀, the government wọ́n máa fẹ́ wà force pé kán ban wọn, kán ban wọn, torí àwọn àṣàwọ̀ ìwà wọn ò ní fẹ́ dá mọ́ tó bá yá. Bọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ilẹ̀ Yorùbá nídìí wọn lọ́wọ́. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ó yẹ kí ìjọba ti sign 100% kan commission wọn sí gbogbo inú igbó, torí pé wọn ò ṣe bẹbẹ nípa ètò ààbò ilẹ̀ Yorùbá and ìdákẹ́rọ́rọ́ dẹ̀ wà, wọ́n máa ṣe dáadáa.
But in the long run, wọ́n gbọ́dọ̀ review wọn, wọ́n gbọ́dọ̀ ṣe àgbéyẹ̀wò wọn, torí àwọn tí ó ti sá wọlé nígbà yẹn. Bó ṣe jẹ́ nìyẹn lórí ti ọ̀rọ̀ Sunday Igboho. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run á fún Sunday Igboho ṣe. Ilẹ̀ Yorùbá, gbogbo àwọn aṣẹ́ranko ṣènìyàn tí wọ́n dẹ̀ ń pààyàn, Ọlọ́run máa ṣá wọn pa. Ìdá Ọlọ́run máa mú wọn balẹ̀.
Àmín.
Bó ṣe jẹ́ ní ètò ààbò ilẹ̀ Yorùbá, kò yẹ ká kàn máa fojú lásán wò, kò yẹ ká fọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà wò. Èmi ní tibí, ìwọ ní tibí, àgbájọwọ́ ni Yorùbá ní a fi ń sọ̀yà. Sọ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ ètò ààbò nìyẹn.
Ẹ ṣeun ṣeun púpọ̀, bàbá wa nínú Olúwa. Tó ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ látẹ̀kọ́ lẹ́nu bàbá wa nínú Olúwa, prophet and scientist Olúṣọlá Àlàbí. Tó bàbá, àbò pé tá a bá tún wá nígbà míì, ẹ̀ tún gbà wá tọwọ́ tẹsẹ̀. So títí dìgbà míì, ire àti àánú Olódùmarè kò ní fi wá sílẹ̀. Àmín.
Kò sí bó ṣe lè wò kó rí, ó lóun Ọlọ́run òun máa pín Nàìjíríà. Olúwa ló sọ bẹ́ẹ̀ fún mi. Ó ní, "And Yorùbá will go on its own." Ó ní nǹkan tèmi Ọlọ́run ti pinnu ni, ó ní yóò dẹ̀ ṣẹlẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún mi pé Nàìjíríà ti wà ń coma o. Bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà wà ń coma.
Kábíyèsí.
Ó wá kù ẹni tí ó resuscitate Nàìjíríà, ó kù ẹni tí ó fún Nàìjíríà lọ́ksíjì kó lè jí sáyé, and nobody is talking about it.
Mo fẹ́ béèrè nípa àwọn ètò tọ́lọ́run tí ọwọ́ yín gbé kalẹ̀, ètò tá a máa ń ṣe lóṣooṣù, mystery impartation, títòṣù kẹfà tó ń bọ̀ yìí, ìjọ wo, àkókò wo ló tún máa bọ́ sí?
Ṣe rí mystery impartation tí oṣù kẹfà tó ń bọ̀ yẹn, tí oṣù kẹfà tó ń bọ̀ yẹn, ó máa jẹ́ ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2026. Ọjọ́ agbára ló máa jẹ́, ọjọ́ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ló máa jẹ́. Ó mú mi rántí orin kan bọ̀, máa kọ létà. Ṣé rí ibikíbi táwọn èèyàn bá ti láǹfààní àti wá, ẹ jẹ́ kí wọ́n wá láti wá ní ìrírí ìbápàdé agbára Ọlọ́run. Àwọn ènìyàn ṣe ráwọn ní mystery impartation tóṣù karùn-ún tó kọjá, tó ń kọjá lọ yìí, àwọn testimony tí mo gbọ́ ni àwọn healing, àwọn ènìyàn tí Ọlọ́run wòsàn. Mo gbọ́ testimony àwọn tí ò níṣẹ́ tí Ọlọ́run fún ní iṣẹ́. Mo gbọ́ testimony àwọn tí wọ́n dá wọn dúró. Ó wà nínú prayer tá a gbà ń rọ̀lẹ́ o, màá play testimony yẹn fún yín. Àwọn tí wọ́n yọ níṣẹ́, wọ́n dẹ̀ tún gbà wọ́n padà síṣẹ́ yẹn. Ṣé hàn pé mo ní ká gbàdúrà yẹn dáadáa? Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ agbára. Àwọn tí ọ̀nà dí mọ́, Ọlọ́run ló máa la ọ̀nà fún wọn. June 12, Ọlọ́run fẹ́ la ọ̀nà fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àwọn èèyàn kan máa rọ́nà lọ láyé. Àwọn èèyàn kan, wọ́n máa gba ìwòsàn nínú àwọn àìsàn ọlọ́jọ́ pípẹ́. Àwọn ènìyàn kan tó jẹ́ pé wọ́n ti ń sun ẹkún lórí nǹkan kan fún ìgbà pípẹ́, Ọlọ́run fẹ́ nu omijé ojú ọ̀pọ̀lọpọ̀ èèyàn nù ní inú mystery impartation ní June 12. Either àwọn tó bá lè wá physically àbí àwọn tó wà online, kò sẹ́ni tí ò ń jẹ́rìí ságbára Ọlọ́run o. Ẹ̀yin náà ṣáà máa ń wá. Kò sẹ́ni tí ò kì í jẹ́rìí sí agbára Ọlọ́run physically and online.